Hi everybody, how are you doing today? Please, there's something I want to ask in Lagos. I don't know if there's a yardstick to distribution of electricity on the road, because sometimes you drive at night in Lagos and you discover that some areas the street lights are working, there's Light Up Lagos. I know that yes, it was the former governor Akinwumi Ambode that started the project Light Up Lagos, but I don't know what Oga Sanwo is doing. As in, someone not paying light people. Even God said let there be light. Only Nigeria left the WhatsApp group, because I don't understand. Man, like your mama drive pẹ̀lú full light, full light every time. Simple things. Okay, why do you people now do street lights? It's for what? Wọ́n bá ká cable street light lọ́sẹ̀ ẹni wọ́n ká cable nǹkan tí ò ṣiṣẹ́ already, kí lè fi ṣe decoration síbẹ̀? I don't understand what was happening gangan. Eh? Abi it's just that you just see street light like five pole dey be light, another 10 pole dey be no light. What's happening gangan? Is it the five pole is APC, the 10 pole is PDP, another one AP? Kuti everything is scatter. Please, ẹ jọ̀ọ́, ẹ tanná s'Ékòó, light up Lagos.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé, Yèyé Dára Kòkòkò. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ mbárò mbárò fọ́ o, ẹ̀fọ́ ní mbárò kí n fi jẹ̀kọ. Wọ́n ní Gómìnà Jídé Sanwó-Olú kókókó, ẹ lọ kókókó, ẹ bá mi kanlẹ̀kùn Gómìnà Jídé Sanwó-Olú of Lagos State, gómìnà ti Lasgidi tíátíá. Gómìnà Jídé Sanwó-Olú, wọ́n ní light up Lagos náà. Kí ló dé? Wọ́n ní kẹ́ light up Lagos. Ah, owó ń wọlé gan ni, owó ń wọlé Lagos State. Kò yẹ kó sí ìyà àkọ́kọ́ tó yẹ kó jẹ wọ́n Lagos State. Ẹ̀ ń rí owó, ẹ̀ ń rí owó ìjọba Lagos State rí burúkú owó, ẹ̀ ń rí owó, ẹ̀ ń rí owó náà. Ẹ̀dá gbogbo owó, everything, ìjà ticket, ìjà gbogbo ẹ̀ ṣe dc ọlọ́pàá mú wọn bẹ̀ yẹn, gbogbo kinní kan. Kò yẹ kó jẹ́ irú Lagos State ní òtún ní sí iná ní street light. Tó bá dilẹ̀, wọ́n ti ẹ̀ròyìn débi wípé tí ilẹ̀ bá ti ṣúbẹ̀ wọ́n, everywhere máa dúdú lálálá báyìí ni. Common ordinary street light ó tún jẹ́ Lagos State níyà. Kí ló dé gan-an? Èrè wo gan làwọn Lasgidi fẹ́ jẹ lára yín? Ẹ kàn take, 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 take from them. Are you not ready to give back a little bit of what you're taking from them? Kò sí security in Lagos State, kò sí kankan. Not only Lagos State, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni ò ti sí security. But at least bí ọ̀rọ̀ iná pẹ̀lú bí Lagos State ṣe tóbi tó, tí àwọn population tó wà nú ẹ̀ ó ní agbára, kò yẹ kó jẹ́rú Lagos State yẹn bó ṣe gbórúkọ sórí ibi tí háràhárà gbé. Kí ni mo tiẹ̀ sọ? Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ tí ẹ lẹ́fẹ́ dá dúró ni? Ẹ fẹ́ sí lára ilẹ̀ Yorùbá mọ́, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́ jàre, ẹ̀yin ọba aládé, ọba Elégùṣì, Saheed Elégùṣì, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá Jídé Sanwó-Olú sọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ tí ẹ bẹ́ẹ̀ dẹ́, ẹ bẹ́ẹ̀ tí ẹ dẹ̀ máa dá dúró. Gbogbo wa ìlà ń sanwó ní Lagos State, one way or the other, à ń san tax. Yes, ariwo kọ́ ni music. Ẹ jọ̀ọ́, ṣé ó yẹ ká ẹ tún máa fi street light kẹ́ máa fi dun àwọn èèyàn pẹ̀lú òbítíbitì owó burúkú tẹ̀ make in Lagos State? Ní gbogbo ọ̀nà tẹ́ fi ń fa by fire by thunder, tẹ́ fi jẹ́ owó lára gbogbo wa, àwa tá a wà l'abroad gan tá a sí ilé, ó ní ibi tí àwa náà ti ń san owó tá à ń contribute sí economy Lagos State. Ṣé bí street light wà ní kẹ́ má lè ní street light? Kí street light má lè wà, wọ́n ní kẹ́ light up Lagos. Ó ń fa ìtìjú, is a shameful thing. Governor Jídé Sanwó-Olú, láyé Àǹbọ̀dé, Àǹbọ̀dé náà ló ti bẹ̀rẹ̀ kínní yẹn o, light up Lagos. Wọn nígbà tí ẹ̀ bá ilẹ̀ lẹ́lẹ́ ní iná máa lọ yẹn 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 yẹn. Ẹjọ́ kí lẹ rò pé tán bá ṣe, tán bá ti act, tán act fíìmù ní Amẹ́ríkà àbí l'abroad, generally diaspora, tẹ́ bá ti ń wò ní Nàìjíríà, tẹ́ máa rí tó máa dàbẹ́ ni pé heaven ni. Kò kí ń ṣe heaven tẹ́lẹ̀. Nígbà tẹ́mi náà kéré tí mi tí ì dá abroad rí, mo máa ń wò pé abroad yẹn, tá a bá wo American movie àgàgà, a máa wò pé ó dẹ̀ pé lọ́dọ̀ tèmi, mo máa wò pé kò ṣe ilé ayé ìlú wa, ó dẹ̀ pé ó wà ní agbede méjì ayé àtọ̀run. Mi ìrè pọ́n fẹsẹ̀ tẹ̀lẹ̀. Àfìgbà tá a dé kíní, àṣẹ ilẹ̀ tó wà Nàìjíríà ló padà wà ń bẹ̀. Bí igi ti wù Nàìjíríà ló ń wù bí, bàtẹ́gùn ti fẹ́ Nàìjíríà ló fẹ́ bí. Wàlẹ́ kò sí yàtọ̀. Government abroad kan padà ní Ìfẹ́ àwọn èèyàn wọn, wọ́n think about àwọn èèyàn wọn, àwọn masses wọn. Wọ́n ń ṣe nǹkan amúlùúdùn, nǹkan tó máa fi ayé rọrùn fún wọn láti gbé. Unlike Nigeria government, àwọn hate àwọn masses ni. Kò hàn tí ẹ fẹ́ kí masses jẹ èrè bó ti ń wọ́n kéré orí ayán báyìí nípa nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì yẹ kó ṣe. Kí ló dé? Kí ló dé tí gbogbo nǹkan ní yín lára? And that is what nǹkan tí mo máa ń ṣe lálàyé. Ìwọ tó bá use mọ́ show mi, òun ni wípé gọ́ọ̀mẹ̀ntì tó lo tó wà lẹ́nu ẹ̀ sìn yìí kò ní try láti execute iṣẹ́ àbí project tó jẹ́ wípé ó máa lè parí within that 8 years. Àti wípé iṣẹ́ mélòó, project mélòó náà fẹ́ ṣe tó máa lọ láàrin 8 years lọ títí? Èyí tó bá ti wá ṣe yẹn, á ti yí òbítíbitì owó lé lórí. Ó mọ̀ pé òun ò ní parí ẹ̀ o. Tó bá ti ṣe ibi tó bá ṣe sí, tó fàdágbètò rọ̀ sí, tó padà kúrò níwọ̀n, tó bá take over, ìyẹn tí ó ti di abandon project nìyẹn. Òun ò tiẹ̀ ní yà lọ síbẹ̀ rárá, torí a máa wò wípé tóun bá continue ibi tí last past governor tó ṣe dé, tó bá máa gbóríyìn, wọn ò ní gbé fún òun, past governor náà máa gbé fún. Ìyẹn ti di abandon project. Gbogbo owó tí wọ́n ti ṣe síbẹ̀, ìyẹn ti ó ti lọ nìyẹn. The present governor government, ìyẹn náà máa tún máa wá project tó máa execute. As a matter of fact, ìgbà tó ti ń sọ̀rọ̀ ìdìbò ló ti ní gbogbo project tó fẹ́ ṣe. Ìyẹn ló tún máa ró bìtìbìtì owó lé lórí. Ìyẹn náà àṣeṣeṣeṣe àṣegbétì ní ìmí àtúwọlé, and like that, like that la ṣe títí títí tí over 60 years ẹnu ẹ̀ la wà. Ǹjẹ́ ó yẹ kó máa sọ wípé irú Lagos State bó ṣe ní orúkọ tó, bí àwọn oríṣiríṣi ilé kàǹkàkàkà, bí yóò tí ì gbọ́ pé wọ́n ti ń ta plot of land ní Lagos State ní 1 billion? Nígbà tó bá ra ilé, tó ra ilẹ̀ lásán ní 1 billion, jọ ilé èlò ló wá fẹ́ kọ́ sí lórí? That is Lagos State tí ò ní street light. Ǹjẹ́ ẹ mọye owó tí wọ́n fi ń rent ilé room ní Lagos State nísìnyí? Ò ní fẹ́ mọ̀ ọ́. Self contained lásán, olówó ní gbé bẹ́ẹ̀. Gbogbo nǹkan ti dọ̀ wọ́n gógó, ti di woro sí woro. Bẹ́ẹ̀ tá a bá wí, wá nírọ́ ni wá níṣe ní ẹ̀yìn individual ẹ̀ ọ́sùn tó tẹ́ ẹ bá dẹ̀ wá wo gbogbo Lagos State, kó ṣe Lagos State, the whole of Nigeria, kò government kò kọ́ company, wọn ò ṣe anything, wọn ò care fún masses, wọn ò care nípa population, wọn ò increase anything. Gbogbo nǹkan lọ backward ni. Gbogbo company àtọ́ bá rí Nàìjíríà, àdáni ní individually. Oníkálukú ló ń gbìyànjú láti ṣe kíni, láti dá company tiẹ̀ sílẹ̀ níwọ̀nba tó bá lè ṣe. Tọ́ka sí iṣẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì tó produce sí Nàìjíríà fún àwọn masses. No, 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 no. And that is one of the reasons why tó ṣe render educational system wa useless. Kí ló dé gan-an, Governor Jídé Sanwó-Olú? Shame, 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 shame. Torí pé ìlú Lasgidi yẹn, ọba Elégùṣì, àwa máa dá dúró ń tiwa ní. Àwọn tọ́nà fẹ́ lọ Yorùbá Nation kán máa lọ Yorùbá Nation. Ṣé Lasgidi tẹ́ ń pariwo mọ́, tẹ́ ń lẹ́ẹ̀dí mọ́ náà nìyẹn? No ordinary street light. Nígbà tí woman yìí gan tiẹ̀, màámi ìfọ́ ní wàhálà, mo kọ yín jẹ, mo gbọ́ yín mu. Ó ní ṣé street light ti become politics ní báyìí, tó di wípé tó bá débì kan, about tó bá ń drive lọ, wàá rí bí about five street light àtọ̀nà. Then after that five, tó bá continue, wàá rí bíi 10 tí ò ní ná. Tó bá tún yá, wàá tún kan bíi three. So ṣé ti street light PDP ọ̀tọ̀, ti APC ọ̀tọ̀? LP 77, LP 78, LP 99, Obi Obi nwanne. So street light Lagos State, ó tún ti bá politics lọ. Ẹ̀ẹ́dẹ̀ máa wà òkè mí kúkú rí yín bá wí. Àwọn tó ń tẹ̀lé, tó ń pariwo tẹ̀lé yín lẹ́yìn, àwọn ni mo rí bá wí. Jọ jàre màámi, ẹ̀yin náà, nǹkan tẹ́ rí gbọ́nu fídíò, ṣé ó wà òkè? Ẹ bá wa ẹ súnmọ́ Jídé Sanwó-Olú. Ọ̀rọ̀ ìjà kọ́, àlàyé ọ̀rọ̀ là ń ṣe mí iṣẹ́ àláìkẹ́ ìsílẹ̀ máa bẹ̀rẹ̀ ebú yìí. Ẹ pẹ́ búyàn, ara yín máa ń kó tọ̀rọ̀ ni. Ẹ dára, kí ló kàn ẹ́? Fi sílẹ̀ bẹ́ẹ̀, lọ sí street ẹ, ẹ lọ sí state ẹ, fi yẹn lẹ̀. Mí gan sọ tax Lagos State gbẹnu dúró, mo ní right láti sọ. Àjọ wà Lagos ní Lasgidi, àjọ ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Jọ màámi, brother mi, tẹ́ ẹ bá mo bá ṣe lè bá wa get Jídé Sanwó-Olú, ẹ ní ojú ń tí àwa o, yí pé kò sí street light. Wọ́n ní kán sọ fún Governor Jídé Sanwó-Olú from òbítíbitì owó tó ń rí ní Lagos State, kó jọ kó light up Lagos. Operation Light Up Lagos láwàjọ. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ṣé mo wí ire? Ṣé mo wí ire? Ó dáhùn. Wàláì, mo padà wí ire.